Wọ́n bá òkú akẹ́kọ̀ọ́ nínú yàrá ẹ̀, ọlọ́pàá ní àfẹ́sọ́nà ẹ̀ ló pa á, mọ̀lẹ́bí ní kò rí bẹ́ẹ̀. Títí di bá a ṣe ń sọ yìí, kò tí ì sẹ́ni tó mọ àwọn tó dá ẹ̀mí ọmọbìnrin kan, Kabiratu Ṣọ́bọ́lá, ẹni ọdún 22 légbodò. Ikú burúkú ni wọ́n fi pa arẹwà obìnrin náà. Níṣe ni wọ́n gún un lọ́bẹ lọ́rùn àti níkùn, tí wọ́n sì fi ọ̀bẹ náà sẹ́gbẹ̀ẹ́ òkú rẹ̀. Wọ́n tilẹ̀kùn mọ́ sínú yàrá, wọ́n sì bá tiwọn lọ. Aláròye gbọ́ pé akẹ́kọ̀ọ́ tó gboyè ìpele àkọ́kọ́ níléèwé gbogbo-nṣe Moshood Abiola Polytechnic tó wà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ní Ṣọ́bọ́lá kó tóó kú. Kò sẹ́ni tó lè sọ pàtó ohun tó fa ikú ọmọbìnrin náà àti àwọn tó ṣekú pa á pẹ̀lú ìdí tí wọ́n fi pa á. Ṣe ni wọ́n kàn bá òkú rẹ̀ lórí bẹ́ẹ̀dì tí wọ́n gún un pa sí nígbà táwọn ọlọ́pàá lọ́ọ́ fipá já ilẹ̀kùn yàrá rẹ̀ nígbà tí wọ́n ń wá tí wọn kò tètè rí i. Ọ̀bẹ tí wọ́n fi gún ọmọbìnrin náà wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, bẹ́ẹ̀ ni àpá méjì wà lára rẹ̀, ọ̀kan níbi ọrùn àti níbi àyà rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tó ti ṣẹ́ burúkú yìí mú fóònù ọmọbìnrin náà lọ. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí olóògbé yìí, abilékọ Ṣọ́bọ́lá, ṣàlàyé fáwọn oníròyìn pé kì í ṣe ọkọ àfẹ́sọ́nà olóògbé Kabiratu táwọn ọlọ́pàá jù sáhàámọ́ yìí ló yẹ kí wọ́n mú rárá. Ó ní ṣe ló yẹ kí wọ́n ṣiṣẹ́ wọn dáadáa láti tètè ṣàwárí àwọn òṣìkà tó dá ẹ̀mí ẹni àwọn yìí légbodò kó tó di pé wọ́n sá lọ. Obìnrin náà ṣàlàyé pé kò sí ìdí pàtàkì kan tó fi yẹ kí àwọn ọlọ́pàá lọ ju àfẹ́sọ́nà Kabiratu sátìmọ́lé rárá, nítorí pé mi ò lérò pé àfẹ́sọ́nà rẹ̀ yìí gan-an ló pa olóògbé náà. Orí bẹ́ẹ̀dì rẹ̀ nílé tó ń gbé láti bá òkú rẹ̀, a kò sì mọ ẹni tó jí fóònù rẹ̀ mú báyìí. Ibi gan-an tó yẹ kí àwọn ọlọ́pàá kọjú iṣẹ́ ìwádìí wọn sí kì í ṣe bí wọ́n ṣe ń fìyà àìmọ̀dí jẹ ọkọ àfẹ́sọ́nà rẹ̀ yìí rárá. Gbàrà tí a kò ti rí i mọ́ ni àfẹ́sọ́nà Kabiratu ti lọ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí. Nígbà tó dé tẹ̀sán, ó sọ fún ọlọ́pàá tó bá ní káńtà pé òun wá ọ̀rẹ́bìnrin òun. DPO ọlọ́pàá tẹ̀sán náà sì sọ pé ọkọ àfẹ́sọ́nà ọmọ wa yìí gan-an lòún fura sí, pé ọwọ́ rẹ̀ kò mọ́ lórí ikú olóògbé. Ó ní kò tí ì pé wákàtí 24 tó yẹ kí ó pé kí wọ́n tó wá sọ ní tọlọ́pàá pé ẹnìkan sọnù tóun fi wá. Nígbà tí ọlọ́pàá náà bí pé ìgbà wo lórí ọmọbìnrin náà gbẹ̀yìn, ó ní òun rí i ní nǹkan bíi aago 10 àárọ̀ ọjọ́ Ẹtì náà, ní bíi aago 1 ọ̀sán ló sì wáá fẹjọ́ sùn pé ó dàwátì. Lójú ẹsẹ̀ ní DPO ọ̀hún ti jù sátìmọ́lé tí wọ́n kọ̀ láti ṣèwádìí nípa ẹni gan tó mú fóònù Ṣọ́bọ́lá àti àwọn nǹkan míì tó yẹ kí wọ́n ṣe nípa ìwádìí wọn. Ẹ̀gbọ́n obìnrin tí wọ́n pa yìí ní nígbà táwọn ọlọ́pàá ń tọpinpin fóònù rẹ̀ ni wọ́n wá dé ilé rẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá ilẹ̀kùn yàrá náà ní títì pa, wọ́n já ilẹ̀kùn náà, wọ́n sì bá òkú Kabiratu lórí bẹ́ẹ̀dì níbi tí wọ́n gún un pa sí, tí wọ́n sì tún fi ọ̀bẹ tí wọ́n fi pa sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kó tó di pé wọ́n sá lọ. Ó ní ọrùn ni wọ́n ti gún un, àpá ọgbẹ́ náà sì wà níbẹ̀ tó hàn dáadáa tí ẹ̀jẹ̀ sì ṣàn sílẹ̀ gidi gan-an. Kò sí ohun tó tọ́ka sí pé ọkọ àfẹ́sọ́nà olóògbé yìí lọ́wọ́ nínú ikú ọ̀rẹ́bìnrin ẹ̀ rárá. Àwọn ọlọ́pàá kàn fẹ́ dojú ẹjọ́ náà rú ni nípa bí wọ́n ṣe lọ ju àfẹ́sọ́nà Kabiratu sọ́gbà ẹ̀wọ̀n tó wà ní Ọ̀bà, tí wọ́n sì láwọn máa bá a ṣẹjọ́ lọ́jọ́ 27 oṣù yìí. Ohun tá a fẹ́ gan ni pé kí àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn dáadáa láti mọ ibi tí fóònù rẹ̀ wà àti ẹni tó pa olóògbé Kabiratu. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, sọ pé àwọn ti gbọ́ sọ̀rọ̀ náà, àwọn sì ti tọ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ẹ̀sùn ìpànìyàn lọ láti ṣiṣẹ́ lórí ẹ̀ ní kíákíá.